Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mi ò lògò tẹ́lẹ̀, ìgbà tó pé Swagalicious máa lògò. Ìgbà tí wọ́n á wo bí gbogbo ìwà dúdú mo yà fàyọ. Thank you. Ga! Ga! Swali, thank you. God will continue to bless you. I appreciate every one of you. Seriously, I've been seeing new people that came later. I'm sorry I can't introduce everyone now. But I want to talk about my brother, this fantastic person, this wonderful person. Every year, every OAFP Awards, we always have Legend Awards. And I'm very sure some people might be surprised that why this award is going to this person because of his age to some people, to some great legendaries that we have in the industry. But with the decision of the whole committee of OAFP Awards, third edition, I am pleased, I am happy to give the Legend Award this year to my wonderful brother. If you love this brother, if you below his age, I want to like 10 people, if you below his age and you are happy for him, I want you up here. And the person is my wonderful brother, IBRAHIM CHATTA.
In his life. He is an amazing person, a wonderful brother, a wonderful person. He is surprised. You deserve it, my darling. You deserve it.
Thank you. You know one thing? He didn't know he's going to collect anything today.
Obviously, he's so surprised.
And he said he's going to Lagos. I said, no problem, my brother. But are you going to be here? He said, I will be here. Like Brother Chatta. We all know Chatta, abi? We all know him. Yes, but you deserve it. I know you are not expecting this today, but the whole industry, like I said, OAFP Award is not my award. It is the award of the theater people, great people, filmmakers. The whole filmmakers in the building celebrating today, my great brother, IBRAHIM CHATTA.
Congratulations, Mr. Chatta. Congratulations.
Laka Oshokiri. Thank you. And this gift, this special gift, is from Top Success. The chairman of Top Success is here. Please come forward. The chairman of Top Success. Are you still around, sir? Okay, please come. Come. Chairman is coming. So this is for you. Thank you so much, sir. Yes.
Everybody's going to make me cry this evening. I am short of words. But lákọ̀ọ́kọ́ náà, ẹ bá ń dìmú, ẹ bá ń dìmú, it's precious to me. Wọ́n náà mọ̀ pé mo fẹ́ sunkún. To everybody, the organizer of OAFP Awards, àti gbogbo èèyàn tó wà níbí and all of my colleagues, thank you, God bless.
Oh, this is it. This is it. This is it.
Látà ò show love ni.
Amazing, amazing. Congratulations. Humility at its peak.
Thank you. Thank you, everyone. Thank you. God bless you. Thank you.
Congratulations.
Thank you.
Muyiwa Authentic is in the building.
Ademola Authentic.
Yes, thank you so much for coming.
God bless you. You're welcome.
Good evening, everyone. Good evening, everyone.
If it's a political gathering, I will say I'm sitting or standing or waiting on the existing protocol. But this is a theater gathering. So I need to pay homage to my bosses, my fathers, my mothers, my uncles, my egbons, my ores, my colleagues, my aburos in the industry. I am here to present another legendary award to a legend. But before I go on that, I need to congratulate Odunlade Adekola for doing this. Please put your hands together for Odunlade Adekola. Because this will live even when Odunlade grows old, grows old to like 150, 200. Torí màmá wà ń jókòó. Màmá ọdún máa ti wọ 150, 200, 300. Tó bá lọ tán, this will still live after him. Please put your hands together for him once again. So I am here to present another award to a legend in the industry. This man, this Baba, actually paved way for so many people in this auditorium, including my humble self. He's a director, a director's director. He's an actor, an actor's actor, a director's delight. He has everything it takes to make a good film. He is so sound, so articulate, brilliant, and so bold. I make bold to say he's so bold. He's a leader, he's a father. He's everything that has to do with this profession. Ladies and gentlemen, according to Mr. Odunlade Adekola, he said I should call just six people to step out in honor of this recipient. But I'm so sure almost everybody in this auditorium will be here on this stage because I have that honor, that privilege, the singular honor to be the one to call on my own father, a mentor. And before yesterday, he was a prince. But after yesterday, he's now a doctor. Put your hands together as I call on Prince Doctor Babajide Kosoko. Put your hands together, together, together. Prince Jide Kosoko is a Nigerian actor, director, producer, and a legendary figure in Nollywood, who has been active in the film industry for over four decades. Born on January 12, 1954, in Lagos, Nigeria, Jide Kosoko began his acting career in the 1970s, performing in stage plays and television productions. He gained widespread recognition in the 1980s with his roles in films like Ashiri Nla and Ogun Ajayi. Throughout his career, Jide Kosoko has appeared in over 200 films, including classics like The Meeting, Last Flight to Abuja, and Royal Hibiscus Hotel. He has worked with numerous top directors and actors in Nollywood.
We can do better. If your hands are not busy, let's keep clapping.
Right now, Prince Jide Kosoko is a Nigerian actor, director, producer, and a legendary figure in Nollywood, who has been active in the film industry for over four decades. Born on January 12, 1954, in Lagos, Nigeria, Jide Kosoko began his acting career in the 1970s, performing in stage plays and television productions. He gained widespread recognition in the 1980s with his roles in films like Ashiri Nla and Ogun Ajayi. Throughout his career, Jide Kosoko has appeared in over 200 films, including classics like The Meeting, Last Flight to Abuja, and Royal Hibiscus Hotel. He He has worked with numerous top directors and actors in Nollywood.
We can do better. If your hands are not busy, let's keep clapping.
Ladies and gentlemen, I present to you our father, our mentor, an actor, a thespian, a living legend, Dr. Prince Babajide Kosoko. Doctor, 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 put your hands together for Doctor. It's quite my pleasure, sir.
Mo fọ́lù.
Sir, it's my pleasure.
Ọkùnrin ọ̀bẹ gìjà láì bẹ́ẹ̀ jà. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbọ́ kìjì.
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 Kìjì. Ó dúró níta lásán, ó dúró níta àpá. Ìlàsà wọn kò gbọ́dọ̀ rókọ, ọ̀pá ilé wọn ò gbọ́dọ̀ rodò. Pamúpamù, jìgìjìgì, ọmọ mọ̀rọ̀ fọ́lú má jagun bẹ́ẹ̀ mọ́, ọmọ ọba kì í jagun bí ẹrú.
Ladies and gentlemen, if you're an actor or not, please put your hands together for our Baba, Prince Dr. Babajide Kosoko of Idoma.
Bí a bá ń tọrọ ọmọ ò ara mi, ẹ jọ̀wọ́ ṣàlàyé rẹ̀ fọlọ́run Olúwa o. Fọmọ rere ṣìkẹ́ mi, fọmọ rere ṣàròyé mi o. Fọmọ rere ṣìkẹ́ mi, ọmọ tí ó gbẹ̀yìn tẹ́yìn ṣe o. Ọmọ tí ó gbélé bàbá rẹ̀ ga, tí ó ṣe lé ìyá lóore, Èdùmàrè gbóhùn mi o. What will I say than to appreciate all these people, to appreciate Odunlade Adekola in particular for doing this. This is a very huge contribution to the continuous growth of our industry. We appreciate you. And honestly, we appreciate you. And Almighty God in His infinite mercy will continue to be with you. You will continue to excel. Ó ti wà lókè, ò ní jábọ́, wà á tún máa ga sí ni ní àṣẹ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. I am so happy today because you can see even those people that are our serious partners then, now, until tomorrow. Our marketers, our distributors, they are here with us. Tani kí wá sọ ewu gbogbo àwọn gbàngbàngbà tó jáde yìí? Ah, ojú ò ní tì ẹ̀yin náà. Almighty God will be with each and every one. I appreciate this. I appreciate it so much. Let me say thank you to Odun and the organizers. Agbaki, thank you, thank you everybody.
Congratulations, my darling. Congratulations. To everyone who have been standing,
Àjẹ́ níyàwó mi. I will tell you that later.
I love you like that.
All right, let it go, let it go. Let it go, let it go. The best actor of the year, female category. Mide Martins.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ dúró náà, ẹ jẹ́ ká ṣe báyìí wípé àwọn ọ̀nà wọn lè.
Àwọn ọmọ ìjọ.
Ẹ dúró. Ṣé mo bá àwọn kábíyèsí wà lórí ìjókòó? Ẹ ṣàfẹ́ kọ́ ọmọ oúnjẹ ti wá. Àwọn wo làwọn yìí?
Ẹ wálé, ẹ wálé. Ẹ wálé, kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ ìjọ mi ni sà.
Ó dá mi lójú pé àwọn tó tẹ̀lé ẹ jáde nídé, àwọn tó tẹ̀lé ẹ jáde wọn ò sùn lé.
Àwọn ọmọ ìjọ mi ni ẹ fílẹ̀.
Ọ̀yà ẹ kí hallelujah.
Good evening, everyone. Jàre sí gbọ́rọ̀. Good evening, everyone. Ẹ wò ó tí ẹ mọ̀ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Producer of the Year.
Ẹ jẹ́ sọ tèmi náà. I want to say a very big thank you to God Almighty. The journey has not been easy at all. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I say thank you to God for giving me the strength and the ability to do all that I do every time. I also want to say a very big thank you to my husband, my pillar. Without him, there's no me. He has always been there for me ever since my mother left the world, and he's still there and he will always be there. Thank you, ọkọ mi olówó orí mi ní olówó ètò. I want to say thank you to my brother, Baba Okomi, Mr. Odunlade Adekola, for this honor. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni. I don't know, I have so many people to thank. I want to thank my small mommy, Auntie Faithia. She has always been there for me ever since my mother left. Thank you, Ìyá mi Àdùnní. Thank you, my daddy, Yemi Solade. Mo ṣe kábíyèsí sá o. Ẹ sá o, ẹ ṣé gan ni sá. Mo dúpẹ́ o, mo dúpẹ́. I'm so happy. I also want to say thank you to everybody that believes in me, all my marketers. Ẹ ti gbọ́rọ̀. I want to say thank you to my marketers. Àwọn nigi lẹ́yìn ọgbà mi o. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni gbogbo ẹ̀yin marketers mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin directors mi pátápátá. Gbogbo àwọn PMs wa, gbogbo àwọn coordinators wa, gbogbo èèyàn tó ní believe nínú Mide Martins. I say thank you to you all. Thank you, God bless you. And I'd like to dedicate this award to my little angels, Ọmọ́tọ́lání Abiodun and Anu Oluwapo Abiodun. Thank you all. God bless you.
All right, all right.
Good evening, everybody. Good evening, Abeokuta. Good evening, Nigeria. My name is Adeola Ajao, and here with me,
Alhaji Kazeem Afolayan.
I'm here to present the award to the best indigenous movie of the year. And the winner is, sorry, the nominees are
Best Indigenous Movie of the Year. Nominees are Olayemi Jimoh, Abogunde,
Ilé rẹ̀ mo lọ. Ilé rẹ̀ lọ tẹ́lẹ̀ tẹ̀mí. Sẹ́ńtì àti bàbá.
Jimmy Olaniran, Ọjà Ẹlẹ́yẹ,
Babátúndé ọmọ aláta o, Babátúndé jọba lọ́jà ẹlẹ́yẹ.
Ọláwùmí Ajíbóyè, Òrìṣà Ṣùkú.
Ọmọ yàrá ẹ̀kọ́ wípé ọ̀hán jẹ́ bí yà àwọn sí ìbẹ̀rẹ̀ ìjẹ́ àṣà òní báwọn ọlọ́jà ká máa fọwọ́ ẹ̀ tí síbì kan.
Yeah.
This is tight.
All the nominees in these categories are winners.
Yes.
And everybody is the winner.
But we can only have one winner.
Okay. And the winner is
And the winner is
Orisha Shuku.
Ajiboye, the winner of the best indigenous movie of the year. Oh, this is
This one suits me. Oh, oh my God. I love it. Oh my God. Okay, on behalf of myself and my team. When I say team, you guys are supposed to understand what I mean. You know, when you have a good team, gbogbo nǹkan máa easy fún wọn láti ṣe. Without you guys, I am really bad. So let me use this opportunity to appreciate all my fans. Oh, my God. Okay, let me, on behalf of myself and my team again, we say very thank you to OAFP Award for this great award. Thank you so much. I appreciate. And to my brother Odun Adekola. Ẹ ṣé mo dúpẹ́ o, lágbára Ọlọ́run náà máa bá àwọn làwọn máa wá o. I love it. I love it.
Thank you. Please come. Oh, they're here. Have you guys noticed that when these two are doing their content, it is only this naughty boy here that messes up Mobimpe's content? Ṣé I'm right? That is one. Two, most of their videos, it is Lateef that is dancing. Mobimpe doesn't dance. DJ MJ, I want to see these two dance right here. Are we ready? Do you want to see Mobimpe dance?
Yes.
Do you want to see her dance?
Yes.
Hit me, DJ MJ.
DJ Disun.
Only for
It's my turn to be
Only Mobimpe. Let's go. Bring it up, DJ. Bring it down, bring it down, bring it down. Bring it up. Èmi ò like òjòrò. Lateef, má kọ. Dandan ní kò kọ ni. Ẹ ń kọ́ra yín lórí bẹ́ẹ̀dì wá tí wàá kọ lórí. Sorry, I didn't mean to say that. DJ MJ, are you ready? Only Mobimpe. Baby kìíní, máa gbé máìkì sẹ́lẹ̀ nu. Ó ń ṣe baby, baby. Adé, Adé, stop now. Adé, kind now. DJ MJ, if you're ready, she's ready. Thank you so much. Thank you. Behind and beside every successful woman, there's always a man. Right. Please let's put our hands together for Abdulateef.
Thank you. Good evening, everybody. Mo kí gbogbo ilé wa ní ìdààmú lórí bá ti fẹ́ wọn. Ó ṣe máa jẹ rẹ̀ bóyá ìwọ náà jọ.
Good evening, everyone. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo yín o.
And we are here to present the award for the next rated female actor. And the nominees are
Demola Imo. Next rated actor, female. Nominees are Demola Imo, Iyiba,
Sanwó-Olú pàpè ìsọ̀kò ayé ìsìnkú ọ̀run.
Fisayo Amodemaja, Prophetess,
Bẹ́ẹ̀ dẹ̀ ni kò ní jojú òjò mọ́. Gbogbo wa ni a mọ̀ pé àdúrà náà wé Christian ní ìlú Ayédè.
Arinola Odubela, Chadebule,
Ọlọ́run tó bá sọ fún mi ní pé omi ló máa ṣe ẹja jiná, mi ò ní believe. Ọmọ bí ọ̀nà bí ọ̀nà.
Yetunde Barnabas, Alupayida,
5:30 lẹ máa ń close níbi iṣẹ́. Mo ti wọ ọ̀nà ibi iṣẹ́ yín.
Yetunde Oyinbo, Neighbor.
Thank you for the compliment. And it's so good for you that you're secretive.
Yeah.
And let me remind you this.
Bukola Olatunji, Otakan.
Èmi ò kí ṣe decorator. Ẹ̀yà kìlà ni.
Ladies and gentlemen. And the winner for the next rated actor female is
Yetunde Barnabas.
Atahiyatu lillah, zakiyatu lillah, tayyibatu salawatu lillahi. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ìbàbá ọmọ ìdá tẹ́tẹ́ kárùmà tẹ́tí alákùntì fàkùntì ìlàbàkùntì. Àwọn náà pè ní ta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 . Yé alága yé ó pọ̀ ó ti lọ fàfà yé ó ti lọ fàfà yé ó ti lọ fàfà ókè ó ti lọ fàfà ókè amúlùdùn inú mi dùn amúlùdùn inú mi dùn amúlùdùn inú mi dùn amúlùdùn inú mi dùn ee kọ́ńdọ̀bà ìtarawa kọ́ńdọ̀bà ìtarawa bàbálà ìtarawa májàlá ìtarawa májàlá.
Good evening, everyone. My name is Mide Martins Abiodun. On behalf of our daughter, Yetunde Barnabas, we say thank you to Mr. Odun Adekola. Ẹ má kó ṣe ní data. Ẹ stop ẹ ká ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́. Award la wà kò ń ṣe ìgbéyàwó, kò ń ṣe kò mọ́ra o. So we want to say a very big thank you to the organizers of this award and to Mr. Odun Adekola. Thank you. God bless you all.
Thank you. That's our time.
Thank you, DJ. Good evening, ladies and gentlemen. My name is still remain Afeez Abiodun Seriki Olopolo. Ẹkùn ọkọ Mide, Aláya Málálẹ̀ ọkọ àti Mide. Canadian returning, London returning without ariwo, òye ẹ tí wí kankan.
Ẹ kúlé o, gbogbo ilé, ẹ kúlé o. Good evening, everyone. My name is Adenike Olasubomi. I'm very
We are here to present Best Comedian of the Year 2024. And the nominees are
Comedy Actor, Male of the Year. Nominees are Tunde Usman, Okele, Akunleyo,
Kí ni wọ́n ẹbí yín kankan yóò jẹ́ kí àbúrò tèmi kó ráyè tiwa. Ọmọ tó yẹ pé tẹ́lẹ̀ wọ́n lè ṣe 10,000 sí ó wá ní nǹkan tí mo ń béèrè owó.
Monsuru Ayanfe, Bakery,
Mo já wèrè níbi pé bí mo ṣe wà yìí tó fẹ́ gbọ́ ìyá àbèjì mọ́ mi ká bá jọ ṣe business kò lè jẹ́ mí ₦1. Mo fẹ́ràn owó dẹ̀mí mi lọ.
Olú Olówó Ìgẹmọ, Life of a Single Father,
Kọ̀ọ̀pá tó kọjá lọ, ọpẹ́lọpẹ́ àdúrà àti àwẹ̀ pẹ̀lú ìfarajìn títí ẹ.
Ishaq Sanusi, Apá, Clinic Worker, Akínọlá Ayọ̀ọ́lá, Kano State, Shade Poly,
Kò sí ọlọ́kadà náà tó lè gbé ọlọ́bẹ̀ tí ó padà sílé àláì. Àwọn èèyàn lọ́bẹ̀, èmi nìkan mo lè gbọ́.
Tunde Bernard, Babati, Ọmọ Òrìṣà.
Àwọn wòlíì, àwọn wòlíì mélòó? Ṣé mi nìkan kọ́ ni wòlíì tó ń fẹ́ ní? Ìjẹ́kúrẹ́ pé tó tún sọ fún mi wòlíì fún ẹ tó wòlíì.
Ah, ó lè díẹ̀ o.
And the winner is
Ó lè díẹ̀, ó lè díẹ̀, ó lè díẹ̀.
But I know the winner. I know the winner.
You know the winner.
I do. Mo mọ winner.
Okay, okay, okay. We are listening.
The winner is.
And the winner is Femi Adebayo.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Sorry, ìwọ kọ́. Mi mọ̀ pé mi rí ẹ̀ ń bẹ̀ má bínú. Okay, let me be sincere with you guys. The winner is. Ah, mi mà rórúkọ yìí dáadáa.
Àfíìsì owó ni mò ń rí bẹ́ẹ̀.
Afeez Owo. Ah, the winner is Afeez Owo. Ó mà ṣe.
Wọ́n nífẹ̀ẹ́ yín.
Wọ́n nífẹ̀ẹ́ mi gan ni. Ah, best comedian actor of the year. The winner is Isiaka Sanusi.
Is Sanusi.
Decorum, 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 decorum.
One house.
Thank you, thank you, thank you.
One house.
Thank you, one house, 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 one house. Thank you, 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 thank you. Thank you, thank you, thank you. Isiaka, move closer. Isiaka, move closer. Isiaka, move closer. Isiaka, move closer. This is your award.
Let me present to OAA.
Idán bọ̀rọ̀bọ̀rọ̀. Idán bọ̀rọ̀bọ̀rọ̀. Congratulations. Wọ́n máa gbé bẹ́sẹ̀ mi. Ẹni bá gbé bẹ́sẹ̀ mi yóò lọ. Wọ́n máa gbé bẹ́sẹ̀ mi o. Bẹ́ẹ̀ bá gbé bẹ́sẹ̀ yóò lọ. On behalf of àwọn tèmi tó wà lórí stage, àwọn idán, àwọn ọmọ wèrè. Mide, where are you? Mide. Ìyá àwọn àgbà, ìyá àwọn ọ̀gá. God bless you. Thank you so much, Mama. I want to say thank you to OAFP Award. God bless you. You got what I'm saying? Jigidara Hini. And yo, on behalf of my woman, Tosin, Kẹ́mi tí ẹ máa bọ̀ ọ́. Kẹ́mi tí Tosin, where are you guys? Ìdààmú comedians, àwọn náà ìjọ burúkú. Ọlọ́sẹ̀. God bless everybody. God bless you all. God bless you. I love you. I love you, Justin. I love you guys. And this lovely award, I would love to dedicate this to my late dad. Thank you, everybody.
Mo ní ẹ káalẹ́. Ladies and gentlemen, please permit me, with due respect, Biola, there's something we need to do to honor Odunlade Adekola for this. Every year that I come here, I feel motivated. I feel like I should be fully part of this. And I want to stand before this honorable crowd today. By the next year edition, I'm going to fully take 50% off the cost of that event. This is to support Odunlade Adekola, ladies and gentlemen. Can we all be upstanding to give Odunlade a round of applause? Can we all be upstanding? Yàtọ̀ sáwọn kábíyèsí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí gbogbo wa dìde ká fún Ọdúnládé Adékọ́lá ní àtẹ́wọ́. Ọdúnládé, thank you very much. Thank you for acknowledging the good works of everybody. Please be seated. Thank you very much. What are we here to do?
Okay, so we are here to present the
Ẹ bá ti submit kò sí, you cannot get what you did not ask for. All right? So we are here to present the best actor.
All right, and the nominees are
Best Actor of the Year. Nominees are Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Akínrọ́gùn.
Bí mo bá bá yín sọ, ẹ tètè gbọ́, bẹ́ẹ̀ tiẹ̀ ní mí lára. Ẹ kúrò.
Sọ́rí Gbọ́lágadé, Abógundé.
Ìdílé bá ti pé kòtò, ìkẹta pé kòtò, ìkẹta pé kòtò, ìdájọ́ ìkóró. Kí ẹ má dàbí pé ìgbọ́lẹ́gbàrá ìbọn tó fi yẹ.
Habib Alade, Àjò. Túndé Adérìnóyè, Adémúfẹ́.
Èmi ọkọ ẹ̀ ló sọ̀rọ̀ pa o. Èmi ọmọ bí wọ́n ti máa sọ, wọ́n ti máa gbọ́ pé ọkọ ó rẹ̀ ìyàwó ẹ̀.
Rotimi Salami, Igi Owó.
Ṣé èmi ni wọ́n bá wí? Are you mad?
Lékan Ọlátúnjí, Life of a Single Father.
Ṣé Rupert àbí kí ni lọ́lọ́dẹ sí? Wóró ni àbí? Ṣé ilẹ̀ bàbá?
Kúnlé Omiṣore, Àlèmí.
Love of girlfriend owó obìnrin ni mò ń ṣe. I have it all over 36 states. I do what I like. I stay.
Báyọ̀ Ọláìyá, Prophetess.
I don't take know what you say. If you love yourself, return to London. Mi ò tí ì ṣetán láti wá sí London. Okay?
All right.
It's a tough one, actually.
Are you guys ready to know the winner? You want to know the winner? Please, Biola, let's go on 10 minutes break.
Okay, we'll be back. Thank you.
Kí ló dé? Ká ṣàánú wọn. Ẹ sọ pé kí n jọ. Ẹ ní kí n jọ. And the winner is. Ta ló sọ pé Fẹ́mi Adébáyọ̀? Ta ló sọ pé Fẹ́mi Adébáyọ̀? Wọ́n ní based on movie submitted. Ṣé ní jagunjagun bí àbí Seven Doors? Ladies and gentlemen, the winner for this year OAFP Award Best Actor is Rotimi Salami.
Best
Okay. Where's Rotimi Salami? Where's Rotimi Salami? Ta lẹ́yìn? Ta lẹ́yìn? Tọ́lọ̀ èèyàn bá ṣoríire, èèyàn náà ló ṣoríire. Please give it to Rotimi Salami on behalf of OAFP.
Please put your hands together for Rotimi Salami.
Good evening, everyone. I'm obviously not Rotimi Salami. But I'm very, very happy. I'm receiving this award on behalf of Rotimi Salami, my son. And the producer of Igi Owo is here. The EP of Igi Owo is here, Libra. Thank you very much, Odun Adekola. We appreciate you. OAFP Awards, we appreciate you. You will grow from strength to strength. Thank you very much.
Thank you.
Thank you, everyone.
Thank you, thank you.
Mo mọ̀ pé ó le díẹ̀. Wọ́n ní ó ti tó táìmù kan pé ìyá yín. Nìṣó ń lé oúnjẹ ọ̀rẹ́ mi, nìṣó. Àwa.
Kọ̀ǹpútà ló ń tiwa, ilé oúnjẹ náà ti wá pè mí. Isiaka, oúnjẹ ni gbogbo wa filẹ̀, Dàmọ́lá, oúnjẹ la filẹ̀. Ẹ bá mi sọ pé Ọdún Adékọ́lá, ògo ẹ ò ní wọ̀nù. Ẹ sọ pé Ọdún Adékọ́lá, wàá máa ga sí ni. Ẹ sọ pé Ọdún Adékọ́lá, nígbà tó o bá dàgbà, tó o bá kú tán, orúkọ ẹ̀ á sì tún máa jórúkọ ẹ lọ. Ò ní dẹni ìgbàgbé o, ò ní dẹni àná o, ògo ẹ ò ní wọ̀kùn lójú ẹ o, ayé ò ní fi ẹ́ pàtàn burúkú o. Torí eléyìí tó ń ṣe yìí, ò ń ṣe kóríyá fún everybody ni o, ò ń ṣe kóríyá fún everybody ni. So mo dẹ̀ gbà ládùúrà pé gbogbo àwa tírú eléyìí náà wù pátápátá, a máa débẹ̀ láṣẹ Ọlọ́run Ọba. Mo wá ń fi àkókò yìí, mo fi ń dedicate award yìí fún gbogbo Nollywood directors tó wà níbí pátápátá. Award yìí ni award gbogbo wa ni, gbogbo wa la jọ ní pátápátá, kò kí ń ṣe award mi. Then my team work, alemi, my team work, alemi, alemi, látòrí producer, lórí àwọn DOP, lórí sound, lórí last school tó kéré jù pátápátá, award yìí náà lélẹ̀ kò ń ṣe mi. Finally, the last but not the least, I dedicate this award to my pillar, my support system, my everything,
Don't mention my name, it's okay. Don't mention my name, it's okay.
my one and only Olumide Aya Biodun.
Don't mention my name, it's okay, it's okay. Don't mention my name.
Thank you! Thank you! God bless you, Afro. God bless you, Shewalaya. God bless you, all the directors, Segun Ogungbe.
Congratulations, my darling brother.
God bless you, Muideen S. Ayinde. God bless you, Shewalaya. God bless you, Segun Ogungbe, my friend.
Thank you, thank you, thank you.
God bless you, Ijebu, Odun Adekola. God bless you. Kunle Afod. God bless you.
Thank you, thank you.
God bless you, Kunle Omisore. God bless Adebayo Tijani, my wonderful friend.
Thank you.
Bọ̀dá mi olórí ẹbí wa, Abe Lanre.
Thank you.
Thank you. Once again, this category is sponsored.
Thank you, Damola Olatunji. Welcome. Thank you, thank you.
Once again, thank you so much. This category is sponsored by Goldberg with 500,000 naira. Thank you so much. And you also have your gift.
Wow, wow.
Your gift is here. I don't know. Thank you. God bless you.
The gift is there. Thank you so very much, guys. Bring it on in there. It's been an amazing night.
Bring it up.
On behalf of Odunlade Adekola and OAFP, I just very, very big thank you. Have a wonderful night. Safe journey back home. Thank you. Doyin Kukoyi signing out. Thank you. Ìyá ọkọ mi, ẹ ní láti gba fọ́ọ̀mù.
Adúpẹ́.
Mo wà ń bẹ̀ fún yín.
Ẹ bóyá kí n lọ ọ̀dọ̀ Fẹ́mi Adébáyọ̀. Ẹ ṣé, adúpẹ́ o. Ojú òní tì í o. Ẹnì kọ̀ọ̀kan yín, ìrìn àjò yín ayọ̀ ló máa yọrí sí. Lọ́dún yìí, lórúkọ Jésù, ó rere èyí tẹ́ ti ní lọ́kàn wípé ẹ fẹ́, Ọlọ́run alàyè á ṣe fún yín o.
Àmín Jésù.
Ọkàn yín á balẹ̀ o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ọ̀tá yín ló máa jẹ̀bi.
Àmín Jésù.
Ẹ láyọ̀ o.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín. Thank you so much, ma. Thank you so much. Ẹ túbọ̀ pẹ́ fún wa. Ẹ ṣé àti ìyá ọkọ mi àti ìyálé mi. Ìyálé mi, ẹ wá hug mi.
Wọ́n lọ máa gún àjọ máa ṣàwọ́ ni o.
Ìyálé mi, ẹ wá hug mi. Ìyálé mi, ẹ wá hug mi.
Mi ò ráyè òṣì o.
Kí ló dé tẹ̀yìn tìjú? Ṣé bẹ́ẹ̀ ti fún mi permission? Ẹ jẹ́ bá wa ya fọ́tò yìí. Ìyálé mi ti fẹ́. By force by fire ni ẹ yé mi àti ìyálé mi. Thank you. I love you, my ìyálé. Aww, aww.
Ẹ kalẹ́. Honestly, mi ò believe ẹ, to be sincere. Ẹ yẹn ò kì í ṣe issue. Ilé oúnjẹ ni mo wà. Èmi ń buta lọ́wọ́. Wọ́n wá pè mí. But nǹkan tí mo fẹ́ sọ ni pé n tó bá ti ń ṣe, tẹra mọ́ láti máa ṣe. Fi àṣejù fi sí. Then kó jẹ́ kí oríire àwọn colleagues ẹ kó máa dùn mọ́ ẹ nínú. Láti ọdún tí Ọdún Adékọ́lá ti bẹ̀rẹ̀ sí ní organize award yìí, kò sí kankan tí mi ò kí ń wà ńbẹ̀. Inú mi dẹ̀ máa ń dùn sí gbogbo ẹni tó bá gba award pátápátá. Ìgbà tí mo rí categories àwọn director.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.